Mọ́ dán wo láyé ẹ, mọ́ pé Yorùbá ń vernacular mọ́, mọ́ sì fojú literate wò mí torí wípé mo dáńtọ́ lédè bàbá mi. Àní láyéláyé rẹ, mọ́ fojú àná wò mí torí wípé dé ìyá mi dá ṣáká lẹ́nu mi. Tẹ́nítẹ́ní ohun àmúyangàn tèmi nu, kíni tiẹ̀ àbò ti sọ lẹ́nu a ó sàpò ìyàkọ́. Àwọn mìíràn sì fojú tẹ́ńbẹ́lú ẹni tí ń sọ Yorùbá àbí tí ò gbé èbó dáadáa bíi wípé kò bẹ́gbẹ́ pé wọ́n á tiẹ̀ tún mọ́ dáṣà wípé téèyàn bá ti ń sọ Yorùbá ju ó ráàzì. Kí ni ń jẹ́ ráàzì? Ìwọ tó níran ló ráàzì. Ṣó gbé èbó tẹ́lẹ̀ èbó ni àbò lè sọ èbó táwọn tó lé èbó gan ni? English teacher rẹ́gùn ò lè gbé mú bí wọ́n bá ti tú pẹrẹpẹrẹ èbó lẹ̀ lọ sinmi ẹ̀dọ̀. Àwọn ò ní ọmọ ṣèbò, bẹ́ẹ̀ là sì ni ọmọ kéèbó, torí lànà ìbánisọ̀rọ̀ tí gbogbo àgbálá ayé jọ ń lò ní òun sì ni wọ́n fi kọ́ wa lọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́ níléèwé. Ṣùgbọ́n mọ́ torí èbó pèdè abínibí bàbá àtìyá rẹ ní rádaràda. Odò tó bá gbàgbé orísun rẹ̀ ní ó gbẹ. Táwọn eléèbó gan bá ti pèdè tí wọ́n ti lọ́jọ́ kìíní àná, bò ní wọ́n ṣe gbé èbó ọ̀hún lónìí? Ronú gbìyànjú àti sọ fọlọ́yìnbó kan pé kó sọ pé ìgbà láńdogí àtàgbáríkì tótó kí o tó fẹ́ o mú háì, kó wá rí bí ó ṣe gbé gbági. Ìwọ́gbọ́n rẹ́rìn ó fẹ́ tákìtì ó fi ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n ṣé o mọ pabambari ibẹ̀ kò ní dùn olóyìnbó torí wípé kò bìkítà fédé abínibí rẹ. Káwo mọ́ ti ṣàṣìṣe kan léyìnbó báyìí, ó ti mọ́ gbọ́ gbàgán tí àwọn á ti mọ́ fira wa ṣe yẹ̀yẹ́. Má jẹ́ kí irú ẹ̀ ọdún ọmọ kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ tí wọ́n bá ti médé abínibí ìyá rẹ tó fi ń yangàn. Ìpàkọ́ gbọ́sùtì. Gbéèdè ìlú bàbá àti ìyá rẹ lárugẹ tọ̀yàyà tọ̀yàyà, kó o sì kọ́ àwọn ọmọ rẹ ní èdè àṣà àti ìṣẹ̀ṣe o, torí wípé tédè àbínibí rẹ bá fi lè parun, ìwọ náà lọ́wọ́ ń bi ẹ̀bí náà. Ìtìjú ńlá gbà ni ó sì jẹ́ fún ọ torí wípé dè Gẹ̀ẹ́sì ò sì wà, ìwọ ló ní lédè mọ́. Bẹ̀rẹ̀ lónìí, Yorùbá ó gbé ọ, àgbànàkí tún sọ tiẹ̀ ó dàbọ̀.